Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pé a kú dédé àsìkò yìí, a sì kú bójú ọjọ́ ti rí. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò mí lórí Facebook, mo kí wa o wípé a kú dédé àsìkò yìí. Mo fẹ́ fi àsìkò yìí, fídíò tẹ̀ ń wò yìí, mo ń fi àsìkò yìí dúpẹ́ púpọ̀ ní o lọ́wọ́ gbogbo ẹnì tí ó dúró tì wá lórí ọ̀rọ̀ ìyá Joshua. Ó ní mo torí ẹ̀ sọ pé ká dúró, ká wá dúpẹ́. Yorùbá ní yínníyínní kẹ́ni lè ṣe míì. Yorùbá sì tún sọ pé ẹni bá dúpẹ́ orí àná yóò ró mìíràn gbà. Àwọn èèyàn wá pè mí, oríṣiríṣi ìpè ó ní mo gbà láti ìṣòbẹ̀ yẹn. Oríṣiríṣi ìpè ni mo gbà táwọn èèyàn advice mi pé, "Bàbá Gbàgede, ó ṣe ṣe báyìí." Kì í ṣe gbogbo èèyàn tó ṣẹ̀ṣẹ̀ ń wo ọ̀rọ̀ ya Joshua ni wọ́n mọ bó lọ̀rọ̀ ti bẹ̀rẹ̀. Ó ṣe wá, ó ṣe ṣàlàyé fún àwọn èèyàn láti bẹ̀rẹ̀. Kódà ìkan nínú àwọn tí wọ́n pè mí lánàá, nígbà tí wọ́n gbọ́ gbogbo genesis bọ́rọ̀ ṣe rí, the man sent ₦100,000 down sí wa lẹ́sẹ̀kẹsẹ̀ pé à òun pẹ́ ya Joshua, ya Joshua, òun mọ bọ́rọ̀ ṣe rí. Mo wá rò pó dáa, I will revisit everything. Eléyìí ni wọ́n pè ní stewardship. Mo fẹ́ ṣàlàyé bí kí ló ṣẹlẹ̀, ibo la báṣẹ́ dé. Ní ọjọ́ kìíní oṣù tó kọjá yìí tá a mọ̀ sí July 1st, aburú kan ṣẹlẹ̀ nílùú Ìkòsí Kétu, nílùú kan lẹ́kọ̀ọ́ tí wọ́n pè ní Ìkòsí Kétu. Àwọn ọmọ méjì kan ti léèwé bọ̀. Òjò tá à ń sọ yìí rọ̀, ó rọ̀ gidi kọjá bẹ́ẹ̀. Joshua àti ọmọ kan ni wọ́n jọ ti léèwé bọ̀. Pákó kan wà tí wọ́n fi dáàbò ọ̀nà tọmọ yìí máa gbà kọjá, òun àti kejì ẹ̀. Ṣùgbọ́n omi ti kún débi pé kò sí ọ̀nà míì tí wọ́n lè gbà mọ́, àfi kí wọ́n gborí pákó yìí kọjá. Orí pákó yìí ni wọ́n gbà, lẹ́sẹ̀ wọn ti ré bọ́ sínú omi. Omi sì wọ́ àwọn méjèèjì lọ. Orí àwọn pákó tí mò ń sọ rèé. Omi wọ́ wọn, ó wọ́ wọn lọ. Àmọ́ ọmọdékùnrin kan, Ọlọ́run fi ṣe gàárì tíra wọn nígbà náà. Ọmọdékùnrin jáde sí wọn lásìkò yẹn. Ó sa gbogbo ipá rẹ̀, ó gbìyànjú débi pé ó rí ẹyọ kan ṣoṣo yọ nínú àwọn ọmọ méjèèjì. Àmọ́ o, kádàrá ti gbáwájú lórí Joshua. Kádàrá gbáwájú lórí Joshua. Omi tó kún yìí, ó wọ́ Joshua lọ, ìyẹn ọ̀gbàrá yìí. Lẹ́sẹ̀kẹsẹ̀ ní iléeṣẹ́ tẹlifíṣàn Aláròyé Online ni wọ́n ti gbọ́, torí pé iléeṣẹ́ wọn ò jìnnà. Ọmọkùnrin tẹ̀ ń wò yìí, òun ló ràn wọ́n lọ́wọ́, ló kó sínú omi yẹn. Ó wẹ̀, òun gan fẹ́ẹ̀ bá lọ. Ó gbìyànjú, ó fa ìkan yọ, ẹ̀mí ìkan là, ó dóòlà ẹ̀mí ìkan. Ó gbìyànjú láti yọ Joshua náà, ṣùgbọ́n kò possible. Bọ́rọ̀ náà ṣe jẹ́, ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu ọmọ yẹn náà.
So kí ló ṣẹlẹ̀ lánàá nígbà tí òjò tómi yalé ṣẹlẹ̀ lẹ́yìn tí òjò rọ̀? Kí ló ṣẹlẹ̀?
Nǹkan tó ṣẹlẹ̀, mò ń bọ̀ láti ibiṣẹ́ láti wá fún àwọn àbúrò mi lóúnjẹ. Mo ṣe ń fún wọn lóúnjẹ, àbúrò mi kejì mi sọ pé kí n bọ́ta. Bí mo ṣe bọ́ta, mo ṣe lọ sí other side, mo wá rí pé à Ìyẹn tó bí aago 3.
Ìyẹn tàbí mélòó?
Mo wá rí pé à àwọn èèyàn ló wà nínú omi yìí, tí àwọn ló wà nínú omi yìí tí tó wà tó wọ aṣọ uniform. Mo ṣe wá rí pé à Àwọn olè omi lè máa ń gbé wọn lọ ni. Mo kàn ṣe mú ìró tí mo ró, mo kàn ṣe kí ni, mo ṣe tú dànù, mo ṣe bẹ́ sínú omi fún wọn ni láti excuse àwọn méjì tó wà nínú omi, wípé láti ràn wọ́n lọ́wọ́, láti má jẹ́ kó ṣaláìsí. Ibi tí mo ti ń tiraka kí n ràn wọ́n lọ́wọ́, tí mo ṣe rí ìkan mú nínú àwọn méjèèjì nìyẹn. Bí mo ṣe mú kan nìyẹn, tí mo ṣe mú yẹn, mo tiraka, mo jẹ́ kí yẹn bọ́ta. Bí yẹn ṣe bọ́ta, mo kàn ṣe Bẹ́ẹ̀ ni, mo mọ èdè wẹ̀.
Ṣé wọ́n mọ odò wẹ̀ tẹ́lẹ̀ ni?
Mo ṣe kí ni, mo tiraka láti lọ lé ìkejì náà mú. Ibi tí mo ti ń wẹ̀ lọ, tí mo ti ń wẹ̀ lọ pé ah, kí n tiẹ̀ rí ọmọ yìí mú. Bọ́mọ yẹn ṣe ń pa orúkọ mi pé bọ́dọ̀pẹ̀, ẹ jọ̀ọ́ gbà mí, ẹ ràn mí lọ́wọ́. Mo ní má worry, màá tiraka láti dọ́dọ̀ rẹ̀. Ibi tí mo ti ń wẹ̀ lọ, tí mo ti ń wẹ̀ pé mo kàn rí pé mo rí ibi tí mo rí pé mo já sínú omi ni gbà mọ́ pé ah, inú omi ṣé bíbá yìí kánà la pé bíbá, báwo ló ṣe wá di odò báyìí? Tí mo ṣe tiraka, tí mo ṣe wẹ̀ síta nìyẹn. Mo ṣáà yọ orí jáde, mo yọ ọwọ́ mi jáde, but ẹsẹ̀ mi wà nínú omi, ẹsẹ̀ mi ò dẹ̀ kan ilẹ̀ ńlẹ̀. Mo ṣe kí ni, mo ṣe wá sọ fún ọmọ yẹn pé kó má worry, mo ń bọ̀ ní ibi bẹ̀rẹ̀, màá wá tún tiraka láti lo help tí mo fẹ́ lò fún ẹ láti fi gbà ẹ́ lẹ̀. Mo ṣáà ṣe kí ni, mo tún tú ìwẹ̀ yẹn wẹ̀, mo kàn lọ sílẹ̀, mo kàn ṣe ń lo underground.
Ó bẹ́ sínú odò yẹn bó ṣe ń ṣàn.
Bóyá ń ṣàn, mo tún ṣe kí ni, mo tún wọnú ẹ̀, mo tún fi ń lé lọ. Ibi tí mo tún lé lọ, mo tún pé mo tún jábọ́ sí inú omi again. Mo tún rò pé odò ńlá ló wà nínú ẹ̀, kò ṣe kékeré. Ibi tí mo tún wá yọrí jáde, mi wá rí orí ẹ̀ mọ̀. Mo rò pé à, orí ọmọ tí mò ń wò, tí mò ń lé lọ, níbo ló wà? Mo kàn ṣe túké ni, mo kàn tún kó sínú omi, mo tún bẹ̀rẹ̀ orí mi pé bóyá màá tiẹ̀ rí ní ọ̀kan, kí n wo ibi tí side ibi tó dé. Mo wá rò pé mi rí ẹni tí mò ń lé, mo kàn yẹ jọ orí jáde nìyẹn. Mo wá béèrè lọ́wọ́ àwọn ọmọdé tí wọ́n wà ńbẹ̀, mo ní à, mo wà nínú omi, mo ní à, ọmọ tí mò ń lé lọ, side ibo gangan ló wà? Lọ́ba láwọn náà rí ara ẹ̀ mọ́, àwọn òrórí ẹ̀ mọ́. Mo wá pà ẹ̀ lórí ẹ̀bí ti báwo? Jẹ́ kí èmi náà tẹ̀ tún fi force bí mo ṣe jábọ́ sínú ibi tí mo wà yẹn náà ní sáà ni mo ti ń tiraka láti wẹ̀ láti lọ bá níbi tó wà. Mo ṣáà rí pé mi ò get ibi tí ọmọ yìí wà mọ́.
Díẹ̀ rèé lára nǹkan tí ọmọ náà sọ, bó ṣe dóòlà ẹ̀mí ẹnìkan tó jóun náà sì fẹ́ bá lọ. Ọjọ́ kejì òní wọ́n rí Joshua yọ tí wọ́n sì sin lẹ́sẹ̀kẹsẹ̀. Nígbà tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀, ó ní Aláròyé TV, iléeṣẹ́ wọn ò jìnnà síbi tí nǹkan yìí ti ṣẹlẹ̀. Àwọn sì ní mídíà àkọ́kọ́ tí wọ́n kọ́ sáré lọ síbẹ̀ níjọ́ náà. Pẹ́pẹ́yẹ pọnmi, àparò pọ́nyẹ́. Reaction ìyá Joshua jọ náà, béèyàn jorí ahun yóò sunkún. Bí ìyá Joshua ṣe ṣe ń jọ yẹn rèé o.
Joshua, Joshua, ayé mi o, ayé mi, ọmọ mi dà, ọba àwọn ọmọ mi, ẹ jọ̀ọ́, ẹ̀yin abiyamọ lẹ dúró yìí, ẹ jẹ́ àlọ́ wa, dábì ṣe mí lóògùn ẹ̀ mọ́, ẹ wá lọ bá mi wá, ṣé mi nìkan ni, ogun ipá o, ẹ ṣàánú mi. Ah, ẹ̀yin abiyamọ, ẹ gbà mí, ìyá Victor, àyà bọ́rọ̀kàtà, ọ̀dọ̀ yín ló máa ń jókòó sí, ọ̀dọ̀ yín ló máa ń jókòó sí. Níbo ni Joshua? Ẹ bá mi wà, mi ò rọ́kọ mi, bàbá wọn ti sá lọ látànà, kò yọjú. Ẹ bá mi wà, ẹ bá mi wà ọkọ mi, àyà àti rúkà, ẹwọ ìyá tó ń jẹ mí.
Ìyìn Olúwa, ìyìn Olúwa dà, Joshua dà, ìyìn Olúwa dà, ìyìn Olúwa mi, ayé mi, ọlá mi, ọjọ́ ọ̀la mi, wọ́n jìyà jìyà, ayé mi dà, ọkọ mi ni, ọkọ mi ni Joshua, ọkọ mi ni, ọmọ ológo ni, ó máa ń sọ ni, ó máa ṣe common entrance, ó máa ṣe common entrance, ọmọ mi ò ní báwọn ṣe common entrance, àwọn tíṣà wọn ti wá, mo máa ń lọ sí parent meeting, mo máa ń lọ sí pàdé òbí, mo ń tọ́jú wọn, mi ò ń jìyà, ìdájí ni mò ń jáde, ìsọ tí mo rí, wọ́n lé mi, mi ò rówó lé, wọ́n tún gbà mí sọ́dọ̀ mi, ibi wọ́n ṣá.
Àwọn tóbìnrin yìí sọ lẹ́nu nínú fọ́nrán tá a fi hàn wá yìí, ó lè mí rí láti ọ̀dọ̀ Aláròyé TV. Ó gbomijé lójú mi, ó bomi lójú mi gidi. Á abiyamọ kú ọ̀rọ̀ ọmọ. Èmi náà gbéra ní ọjọ́ keje tí í ṣe ọjọ́ Sunday, oṣù July, tí í ṣe oṣù keje. Mo gbéra láti Abẹ́òkúta, atẹkọ̀ létí, a lọ sékòó.
A lọ bá ìyá Joshua. Síwájú ká tó lọ, mo ti pe Aláròyé. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn òṣìṣẹ́ Aláròyé o. Gbogbo wọn ni wọ́n dìde mọ́ mi. Mo wá ṣàlàyé fún wọn láti kí n tó lọ. Ó ní ẹ̀yin ọmọ Nàìjíríà ti dìde mọ́ mi o, láti sọ pé ọ̀rọ̀ tí ìyá Joshua ń fi ìkanra sọ yìí wípé aláàánú ti tán, kò sáláàánú fóun mọ́. Àwa ni pé táwọn ọmọ Nàìjíríà bá já láàánú fún kọ́. Oníkálukú dé advice mi sí comment pé bàbá gbàgede, ohun tẹ́lẹ̀ fẹ́ ṣe fún yẹn ni kẹ́ ẹ ṣe, kí lálá fẹ́ ṣe fún un? A ní pé ilé tó lọ́mọ òun máa kọ́ fóun yẹn, tó rò pé kúkú tọmọ kú, ilé ti parí, kò sí lé, ẹ jẹ́ káwọn ọmọ Nàìjíríà kọ́lé fún. Lẹ́sẹ̀kẹsẹ̀ làwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní dá owó. Ìdí rèé tí mo fi sọ pé mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà pátá, gbogbo ẹ̀yin tẹ́ ẹ kọwọ́ bàpò, tẹ́ ẹ fún wa lówó lórí ilé ìyá Joshua. Kí n tó lọ sọ́dọ̀ ìyá Joshua, mo ti rí about ₦2 million lákàntì mi already, tọkàn ti balẹ̀ pé òótọ́ la fẹ́ kọ́lé fún ìyá Joshua. Mo tẹkọ̀ létí, mo gbèkó lọ ní Ìkòsí Kétu. Mr. Adébọ́lá láti Aláròyé, mo pè wọ́n, wọ́n sì fún mi ní àdírẹ́sì bí mo ti ṣe lè rí obìnrin yìí. Àpè baálẹ̀, wọ́n connect mi mọ́ baálẹ̀. Ọjọ́ náà jọjọ Sunday, a máa dé Ìkòsí Kétu o. Inú ṣọ́ọ̀ṣì ni wọ́n ti lọ pè ya Joshua wá fún mi. Rírí tí mo ti ẹ̀rí ya Joshua jọ náà, omi bọ́ lójú mi, toró ó ti di nǹkan míì. Ọjọ́ náà rèé bí àná, ní ọjọ́ 7 oṣù keje ọdún 2024, ní ọjọ́ náà jọjọ Sunday ni mo tẹkọ̀ létí lọ sékòó. Díẹ̀ rèé lára nǹkan tá a bá ya Joshua sọ àti tá a sì bá bọ̀, torí lọ́jọ́ náà wọ́n mú mi débi tí wọ́n sin Joshua sí létí odò ńbẹ̀. Wọ́n sọ fún mi pé àná ní ìjẹta ni òkú ẹ̀ ló wú jáde síta, wọ́n sì gbé wọ́n lọ sin. Nínú ẹ̀ ni wọ́n ti jẹ́ ká mọ̀ pé bàbá Joshua o, ó ti da àtìyá àtọmọ nù. Ọmọ mẹ́ta nìyá Joshua bí. Bàbá Joshua tí ti dà wọ́n nù, ó ti fi wọ́n lé, ó ti bọ́kùnrin, ó ti bóbìnrin míì lọ. Ìyá Joshua ló forí pò láti ọdún 13 sẹ́yìn, ló ń tó àwọn ọmọ yìí títí Joshua fi dọmọ ọdún 13. Ṣùgbọ́n Ọlọ́run gbà lọ́wọ́ ẹ̀, kò jẹ́ kó rọ́mọ náà wò. Àmọ́ àwọn méjì tó kù pẹ̀lú ìyá Joshua, Àdúrà àtobìnrin kan, wọ́n sì kù pẹ̀lú ẹ̀. Ohun tí ìyá Joshua sọ ní díẹ̀ níjọ́ náà òun rèé nígbà tá a lọ sékòó. Ìyá Joshua ni ẹ tún wò ní ojú ìwòran wa yìí. Nígbà tí a parí fídíò lẹ́ẹ̀kan, wọ́n fi ọ̀rọ̀ kan tó mi létí, pàápàá jùlọ ẹni tó jẹ́ baálẹ̀. Wọ́n fọ̀rọ̀ kan tó mi létí pé ẹni tó jẹ́ chairperson Ìṣẹ́rí, Ìkòsí Ìṣẹ́rí, àbí ẹni tó jẹ́ chairperson Ìkòsí Ìṣẹ́rí local government, wọ́n ní wọ́n kéde oríire kan fún ìyá, ìkéde ìrànlọ́wọ́ kan fún ìyá Joshua. Ní ìrànlọ́wọ́ yẹn tó jẹ́ yàjóyàjó ni. Nígbà tá a dẹ̀ ṣe tán, a pè ìyá Joshua pé látọ̀dọ̀ tiwa, kí ni nǹkan yàjóyàjó tí ìyá Joshua fẹ́ ká ṣe fáwọn náà kó tó di pé wọ́n kọ́lé tán? Wọ́n ní lọ́wọ́ ìyá àwọn ò ṣetán láti tí ì lọ ọjà. Ó normal, kódà lọ́dún kan lénìí, mi ò retí kí ìyá Joshua lọ sọ́jà, torí pé ọmọ ẹni kú kò ń ṣe nǹkan tí wọ́n fi kì í ṣe ṣeré-ṣeré, nígbà tí kì í ṣe pé Joshua lọ rìn àjò tó jó lọ pápátá ni. Láti tètè bẹ̀rẹ̀ ọjà wọn ó máa pẹ́. Wọ́n wá sọ pé tá a fi parí nǹkan tá a ṣe fáwọn, ká fáwọn ní 200,000 sọ́wọ́, káwọn máa ná díẹ̀díẹ̀ kí ó tó di pé a parí n tá a fẹ́ ṣe fáwọn. Kì í ṣe 200 nìkan lèmi ò fún wọn. Tá a bá ti fún wọn sìn, tíyẹn bá ti ń tán, kán tún máa pè wá, á tún sì máa fún wọn sí títí tá a fi parí ilé wọn tán. Mo mọ̀ pé ẹ̀yin ọmọ Nàìjíríà ẹ̀ ní jẹ́ kébi pàyà Joshua bá a ti ṣe ń kọ́lé fún wọn lọ. Wọ́n ní chairperson Ìkòsí Ìṣẹ́rí, wọ́n náà máa gba ilé fún wọn, wọ́n máa mú wọn kúrò níbi tá a wà yìí. Ní tèmi náà dẹ̀ ń sọ nìyẹn pé ká tiẹ̀ mú wọn kúrò níbí ná kó tó di pé. Lára àwọn nǹkan tá a jọ sọ nígbà tí mo lọ bá a lẹ́kọ̀ọ́ rè, á tún sì fi hàn yín àwọn nǹkan tá a tún jọ sọ, torí lẹ́kọ̀ọ́ tá a lọ yìí ni mo ti fún ní èsì ayọ̀ wípé gbogbo ọmọ Nàìjíríà, pàápàá jùlọ gbogbo àwọn ọmọ Yorùbá, a ti parapọ̀. Wọ́n ti sọ pé ń tóun sọ yẹn wípé ìrònú ìrètí ti tán, Ìrètí ò tán o, ọmọ ló kú, ṣùgbọ́n Ọlọ́run tó dọ́mọ ò kú. Ọlọ́run yẹn ṣetán láti fún ẹ nírètí. Fọkànbalẹ̀. Àwọn èèyàn ti sọ fún ẹ pé there is hope. Òun lẹ̀ ń wò yìí pé there is hope. Àbí ẹ jẹ́ a sáré gbọ́ bá a ṣe ṣèlérí fún jọ́ náà, òun rèé. Joshua, tí gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ bá mi dá sí ọ̀rọ̀ ẹ̀, gẹ́gẹ́ bí ìlérí tí mo ṣe fún yín pé máa wá obìnrin náà kàn àti wá kàn, ìyá náà ló jókòó tì mí yìí. Baálẹ̀ wọn wà lórí ìjókòó kódà.
Dìde wá bá mi nìyẹn. Ìgbà tá a máa fi délé lálẹ́, ilé ti jóná. Ìkókò ò ṣe Joshua, Joshua ò jóná mọ́lé. Wọ́n tún ṣe ń kó wọn káàkiri nìyẹn. Wọ́n tún wá gbà mí sí ibi báyìí pé kí n máa bọ̀. Ọ̀dẹ̀ gbowó lé lọ́wọ́ mi ní ìsanwó, pé kí wọ́n máa manage ń bí báyìí. Bí náà mo ti manage tí eléyìí tó fi wá ṣẹlẹ̀ sí mi báyìí.
Arákùnrin wa, wọ́n ṣe ń bọ̀ wá bá yín o. Kí ló
Dẹ̀ rọrùn torójò ti pa street àjọmọ̀ bóyá màá rí.
Bójọ́rọ̀ kan àbí méjì, ẹ jẹ́ ká gbọ́ lẹ́nu wọn ní pápápá. Mọ́mì wa.
Àbí Joshua.
Wọ́n máa kọ́ ilé fún yín, ẹ máa gbé ibẹ̀, ẹ máa di landlord ńbẹ̀. Ní tó yẹ kí Joshua ṣe fún yín yẹn, ọmọ Nàìjíríà láwọn ready láti ṣe fún yín. Lóòótọ́ o, ó lè má dàbí Joshua o. Wọ́n ní ká kí yín pẹ́ pẹ̀lẹ́, ẹ kú àtẹ̀mọ́ra. Gbogbo ọmọ Nàìjíríà ti wá ń dá owó, gbogbo ọmọ Nàìjíríà ti ń dá owó. Ẹ máa bá mi share fídíò yẹ̀yìn tẹ́ ń wò wá láti ilé. BGI TV náà la wà, Bàbá Gbàgede Mọ̀. Lórí Facebook, a wà ní Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí Facebook. Tó bá dórí Facebook lẹ́yìn tí ń wò wá live, ẹ máa bá wa pín kó dé ọ̀dọ̀ MC Olúọmọ, àwọn náà lẹ́kọ̀ọ́. Ẹ máa bá wa pín. Kí lórúkọ ẹni tó tún gba ṣíàmánu? Sego. Ó dọ́dọ̀ Sego, Mustapha Sego. Ìrànlọ́wọ́ yín afẹ́ afẹ́kẹ́ bá wa dá sílé tá à ń kọ́ lọ́wọ́. Gbogbo ẹ̀yin lọ́balọ́ba, lóyè lóyè, a fẹ́ kọ́ ilé fún ìyá Joshua, a fẹ́ mú kú òbí tó wà yìí. Now, ìbéèrè tán ní kí n bi yín léèrè, ìyá Joshua, ni pé ṣé ó sì wù yín kẹ́sì máa gbé bíbá yìí ni, àbó tẹ́ yín lọ́rùn bọ́mọ Nàìjíríà sí láwọn fẹ́ kọ́lé fún yín?
Ó tẹ́ mi lọ́rùn báwọn ọmọ Nàìjíríà ṣe.
Ẹ sọ̀rọ̀. Ibi tá a ti ṣèlérí fún rèé wípé lágbára Ọlọ́run Ọba, ọmọ Nàìjíríà wọn á kọ́lé fún. A sì bẹ̀rẹ̀ bí eré bí eré bí eré. Nígbà tó di bí Sátidé tí ó tẹ̀lé, lágbára Ọlọ́run, àríbi tó dáa, a sì pè ya Joshua wá sábẹ́kúta pé kí ya Joshua wá wo ilé yẹn o, kó wá wò ó, ṣé bí tá a rí só tẹ́ lọ́rùn àti ìwé ibi tá a rà àti gbogbo ẹ̀ à ń lo fẹ̀ fún díẹ̀ péréte. Bó ṣe rí jọ́ náà rèé. Hope láti fún wọn ní ìrètí wípé ikú Joshua kò jẹ́ kó tí ì sọ pé ìrètí wọn ti tán láyé. Amúdẹ̀tún lè mo ṣèlérí pé a máa kọ́ ilé fún wọn lágbára Ọlọ́run Ọba. Ibi tá a ti ń wá ilẹ̀ káàkiri, ọ̀tọ̀ ni tí mo rò, ọ̀tọ̀ ni tí mo bá. Gbogbo ibi tá a ti rílẹ̀ tó cheap, tó jẹ́lẹ̀ tó wé òhàn bíi 2 million, 2.5, 3 million, ó jẹ́nu gbó kìjikìji. Wọ́n tá a bá fẹ́ wálẹ̀ sí gbòòrò, à ń rílẹ̀ 7 million, ilẹ̀ 5 million, ilẹ̀ 6 million. Ah, tá a bá wá fi 6 million, 5 million ralẹ̀ lásán, èló la fẹ́ fi kọ́ ọ? Bet a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé níbi tá a ti ń tàràkà tó rí lẹ́gbẹ́ gbórí kiri wálẹ̀ káàkiri, a rí uncompleted building yìí, ṣùgbọ́n tó jẹ́ pé ìkan ti wà nínú ẹ̀, room and parlour kan ti wà tí wọ́n ti parí already. Má worry, a sì máa jọ débẹ̀, á jọ débẹ̀. Ibi tí wọ́n ti ń roko. Lẹ́yìn yìí, ẹ wo bí lèyẹn ṣe rí àti ilẹ̀ nígbà tá a rà á. Lẹ́yìn èyí lọ́ máa bẹ̀rẹ̀ iṣẹ́ bẹ́ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. À ń retí kí ìyá Joshua sọ pé òun nífẹ̀ẹ́ sí, ó sì sọ pé òun nífẹ̀ẹ́ sí. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ ń bẹ̀ o. Bí wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ ń bẹ̀ náà rèé, ẹ̀jẹ̀ àwò níjọ́ tíṣẹ́ bẹ̀rẹ̀. Wa alaikum salam. Alhamdulillah.
Iṣẹ́ bẹ̀rẹ̀ ní pẹrẹu ní ilé tí a bẹ̀ tí à ń kọ́ fún ìyá Joshua. Àmọ́ o, nígbà tó tó àsìkò kan, a rí owó mọ́, ọkàn àwọn èèyàn ti kú òun bẹ́ẹ̀, ìwọ̀nba ń tá a rí àti iná tán. Wá pe ìyá Joshua wá pé a fẹ́ kan ilé yìí o, àti bá a débi kíkan o, kò sì sówó tá a fi kàn mọ́ o. Ó ti débi stage wípé èmi gan lo owó mi sí pàápàá. Ó wá wá, mo ṣàlàyé fún the next thing tí màá rí, ó dé jọ́ kejì. Ṣé ò sí? Kódà ó wọ aṣọ ọjọ́ kìíní tó wọ̀ nígbà tí ọ̀fọ̀ yẹn ṣẹ̀ṣẹ̀ ṣẹ̀. Ṣé kò sí? Ó ní òun wá bẹ ọmọ Nàìjíríà fúnra wọn ni. Ó dẹ̀ wá, ìyẹn ní ọ̀sẹ̀ tó kọjá yìí nìyẹn. Ó sì wá wá bẹ gbogbo ọmọ Nàìjíríà. Ohun tó sọ ńjọ́ náà rèé.
Ẹ káàárọ̀ gbogbo ọmọ Nàìjíríà. Mo dúpẹ́, èmi ni ìyá Joshua tẹ́ ràn mí lọ́wọ́. Mo dúpẹ́, mo dúpẹ́ gidigidi gidi gan ibi tẹ́ bá mi ṣe dé. Mo ń sunkún lórí ọmọ yẹn, ikú ọmọ yẹn ó dùn mí. Joshua ní pé òun máa kọ́lé fún mi, ó lóun máa ra mọ́tò fún mi. Ṣùgbọ́n ọmọ mi ò dúró kọ́lé fún mi, kò ra mọ́tò fún mi. Gbogbo àwọn ọmọ Nàìjíríà wọ́n sọ pé àwọn máa kọ́lé fún mi. Mi ò lérò ẹ̀, mi ò fọkàn sí torí mi ò ní owó ìṣó débi pé máa kọ́lé. Ṣùgbọ́n nígbà tí bí bàbá gbàgede wá wá ń wá mi wá sÉkòó, wọ́n ní àwọn ọmọ Nàìjíríà ti fún mi lówó pé wọ́n láwọn máa ṣàánú mi pé owó èyí ilé tán láwọn máa kọ́ fún mi, pé tí ọmọ mi lòun máa kọ́ fún mi pé àwọn ọmọ Nàìjíríà láwọn máa dùn mí nínú. Ah, mi ò gbà wọ́n gbọ́. Ṣùgbọ́n nígbà tí wọ́n wá pè mí, wọ́n láwọn ti rí ilẹ̀ kí n máa bọ̀. Ah, inú mi dùn, wọ́n á wò pé ah, ọmọ mi ò lè da ilẹ̀. Ṣùgbọ́n nígbà tí wọ́n wá ń kọ́ ilé yẹn lọ, inú mi dùn. Wọ́n ti wọ́n kọ́lé yẹn, wọ́n kàn. Ìgbà tá kọ́kọ́ lọ, wọ́n kàn. Ìgbà tó wá yá tí mo tá débẹ̀, wọ́n ní ó kó páànù, ó kó gbẹ̀ láti fi kan ilé yẹn. Ìgbà tó lọ́run dẹ̀ tó ṣe, wọ́n kan, wọ́n bá mi kan ilé yẹn, wọ́n kàn. Ó tún wá ku sílì àti irin ojú wíńdò àti gbogbo nǹkan tó máa lò sí inú ilé yẹn. Wọ́n fẹ́ ra ilẹ̀kùn sẹ́nu ọ̀nà. Mo dúpẹ́ gidigidi lọ́wọ́ yín gan, ẹ̀yin ọmọ Nàìjíríà, bí tẹ́ ẹ ṣéde fún mi. Torí ojoojúmọ́ mi ìgbádùn tó bá tí mi rí ọmọ mi, ṣùgbọ́n mo ti ń rẹ́rìn báyìí. Ṣùgbọ́n èyí tó kù fún mi tẹ́ ẹ máa bá mi ṣe ni pé láti lè bá mi parí ilé yẹn kí n lè máa gbé bẹ̀. Mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ jọ̀ọ́ mi ní ẹ jọ̀ọ́, ẹ ní fojú sunkún ọmọ yín ò ní wọ́ ọmọ tì, ọmọ yín ò ní sánkú mọ́ yín lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́ bí tẹ́ ti mówó, ọwọ́ yín ò ní gbẹ. Mo dúpẹ́ látòrí ọkùnrin.
Abiyamọ kú ọ̀rọ̀ ọmọ, a máa ń lọ o ní déédéé déédéé bá a ti ṣe ń lọ. Nígbà tó yá, Ọlọ́run padà ṣe é, a bẹ̀rẹ̀ sí ní kan ilé. Bí mo ti wá bá yín sọ̀rọ̀ yìí o, bọ́rọ̀ ti ṣe jẹ́, iṣu ṣe kú àti bọ́bẹ̀ ṣe bẹ́, òun náà láti gbọ́ yẹn. Níbo la wá báṣẹ́ dé o? Ibi tí lè yá Joshua dé dúró, òun náà lẹ́rìí tá a fi hàn yín. Lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn tá a ti gbé ṣe rèé. A ti kan ilé yẹn, páànù ti wà ńbẹ̀, àti ṣe sílìn. Lẹ́nìí láàárọ̀ yìí, wọ́n ń ṣe flooring gbogbo lẹ̀ pátápátá, wọ́n ń floor ẹ̀ lọ́wọ́ báyìí. Kódà welder àti pé welder, wọ́n ń bá wa ṣe ilẹ̀kùn àti burglary sójú window, àti pé alálumíníọ̀n, wọ́n ń bá wa ṣe window lọ́wọ́lọ́wọ́. Àwọn aluminium glass tí window tí wọ́n máa ń sún yẹn, wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. Alálumíníọ̀n tó ń ṣe ilẹ̀kùn, ìyẹn gba 750,000, ìyẹn gba 750,000. Ìyẹn oní welder tó ń ṣe ilẹ̀kùn àti burglary, ó gba 750,000. Alálumíníọ̀n tó máa ṣe ilẹ̀kùn toilet tó sì máa ṣe windows ilé káàkiri, ìyẹn náà gba, ìyẹn gba 680, ìyẹn 670,000, ìyẹn gba 670,000. Then láàárọ̀ yìí, a ti ra 20 bags of cement, a ti ra òkúta, a sì ti ra iyẹ̀pẹ̀ tí wọ́n máa fi ṣe kankéré ilẹ̀, tí wọ́n dẹ̀ máa fi ṣe floor káàkiri. Lẹ́yìn yẹn, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní rẹ́ ilé yẹn. Ilé ti wà ní 75% completed báyìí. Bí completion dẹ̀ ló yẹ ká lò ní, sọ ti fẹ́ẹ̀ parí ẹ̀.
Ó ti wà ní 75% báyìí lágbára Ọlọ́run. Next, gbogbo nǹkan tá a dórí rírẹ́, Ọlọ́run ti gbàdúrà dórí rírẹ́. Ohun tó kàn máa kù ó ní ká kùn. Tó bá jẹ́ pé ó yọ tiles, no problem. Bí ò bá yọ tiles, ara rug àfi síbẹ̀. Ení nìyẹn. Lẹ́ẹ̀kejì, ká bá wọn, wọ́n ti ní bẹ́ẹ̀dì kan tẹ́lẹ̀, ká bá wọn kọ̀ọ̀kan sí i, ká dẹ̀ bá wọn wá ṣíà lólówó rẹ́jẹ́, ká fi síbẹ̀ fún wọn. Ilé bá dúró, yóò wá kú kí ni ìyá Joshua máa jẹ. La bá parí ilé o, 25% péré ló kù ká parí ilé. Ilé tá a bẹ̀rẹ̀ wàhálà ẹ̀, ẹ má gbàgbé, incident yìí ṣẹlẹ̀ ní July 1st, àwa come in ní July 7, abàrẹ̀ ilé ní bí on the 14. This is ṣé nìkan ní 4 or 5. Ilé yẹn ti fẹ́ẹ̀ parí, less than a month, or let me say more, a month plus lágbára Ọlọ́run. Tó bá máa fi di September ending, inshallah, á hand over kọ́kọ́rọ́ ilé yẹn fún ìyá Joshua. Ibi tá a bá dé rèé, ibi tá a bá iṣẹ́ dé rèé lórí ọ̀rọ̀ ilé ìyá Joshua. Mo ní ká sọ ìbẹ̀rẹ̀, àárín àti ibi tá a bá dé fún gbogbo àwọn ọmọ Nàìjíríà. Ṣé Yorùbá bọ̀, wọ́n ní àgbàdo ẹlẹ́nu, ẹni bá yan fún afọ́jú, ó gbọ́dọ̀ máa súfèé ni o, káfọ́jú lè mọ̀ pé kò kó àgbàdo mi jẹ. Ẹ o, owó tẹ̀yìn èèyàn kú dá fún wa, afọ́jú ni, kò sẹ́ni tó lè sọ pé iye báyìí ló wọnú àkáǹtì wa. Àwa la mọ iye tó wọbẹ̀. Ṣùgbọ́n báwa náà bá wa mú tá à ń ná pẹpẹpẹ bó ṣe wù wá, Ọlọ́run tó wò wá ń kọ́. Nǹkan ní a fi ṣe ká fi kọ́lé fún ìyá Joshua ni, kì í ṣe pé kémi fi jẹun àbí kí n fi kọ́lé tèmi. Ibi tá a bá lè yẹn dé, òun là sọ fún wa yìí. Bá a sì ti ṣe náwó yẹn lọ́kọ̀ọ̀kan èjèèjì, òun náà lẹ́rìí. Páànù tẹ̀ ń wò yìí o, a fi 1.3 million rà á sì, àti kíkàn àti gbogbo ẹ̀ náà wà ní 1.5. Bákan náà, ríró ilé nìkan, ìyẹn náà wá bíi 700 plus, àti igi àti gbogbo ara igi àti igi àti ríró ẹ̀, ó dà pé 1.2. Gbogbo ibi tí mò ń kọ list ẹ̀ sí ó wà. Mo fẹ́ ká parí ilé yẹn kí n máa wá sọ iye tá a ná ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan nígbò tí mo mọ àwọn kọ̀ọ̀kan lórí, torí èmi náà ni mò ń sanwó fáwọn contractor tá a gbéṣẹ́ fún. So mo mọ àwọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan lórí ni mo sọ, mo ti ṣe ń sọ yìí. Èyí tá a ná láàárọ̀ yìí mo mọ̀, èyí tí mo ná lánàá, torí mi àtàlálùmíníọ̀n débẹ̀ lánàá, mo mọ iye tí mo transfer sí. Mo wá fàsìkò yìí dúpẹ́ púpọ̀ lẹ́ẹ̀kan sí i lọ́wọ́ gbogbo onínúdúdùn ọlọ́rẹ. Madam kan ló jẹ́ pé wọ́n fún wa ní owó tó tóbi jù, 500,000 àtẹ̀gbò. Wọ́n tiẹ̀ tún sọ fún wa pé ká wá kó sìmẹ́ǹtì 500, sìmẹ́ǹtì 10 ní ilé àwọn ní Ìbàdàn. Distance yẹn ló ń ṣe mí. Tá a bá dẹ̀ mọ bá ṣe lè kó sìmẹ́ǹtì yẹn débi, á tún kó sìmẹ́ǹtì tá a fẹ́ lò, á tún kó sìmẹ́ǹtì tá a fẹ́ lò. 10 náà làwọn fún wa free of charge, lẹ́yìn tí wọ́n ti fún wa ní ₦500,000 cash. A sì ti rọ́mọ Nàìjíríà míì tó jẹ́ pé ó ń fún wa níbẹ̀rẹ̀, ó fún wa láàárín, ó tún sì fún wa níbi tó dé yìí. Gbogbo yín pátá ni mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹ̀. Bẹ́ẹ̀ ṣe jẹ́ kójú tinú alẹ́ tẹ̀jẹ̀ kójú tì mí, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín, ẹ ṣé o. Mo wá fàsìkò yìí ṣe stewardship ni, mo wá fàsìkò yìí sọ ibi tá a báṣẹ́ dé lórí ọ̀rọ̀ ilé ìyá Joshua. Bẹ́ẹ̀ ti ṣe ń wọlé yìí, tá a bá tún fi hàn yín lọ́sẹ̀ tó ń bọ̀ lágbára Ọlọ́run, yóò ti di rírẹ́, torí pé mo ti ní confidence pé a ti sanwó gbogbo tán fẹ́ fi rẹ́. Kódà dórí owó òṣìṣẹ́, bóyá 200,000 ló kàn kù ká fún yẹn tán máa fi rẹ́. Àti ra yẹ̀pẹ̀, àti ra cement. Ọ̀rọ̀ àárọ̀ yìí ni mò ń sọ yìí. Àti ra yẹ̀pẹ̀, àti ra cement. Ohun tó kàn kù tá a ní ìdá àwọn owó fún, a máa ṣe electrification bẹ̀, a máa faná sí i, a máa ra àwọn nǹkan tó máa wà nù ilé. Bí ó bá ṣe tiles, èmi ní broken tiles ní ibi ilé kékeré kan tèmi náà kọ́. Mo ti sọ fún tiler láàárọ̀ yìí, tó bá tásìkò tán bá ṣe floor tán, wá bá mi gbé broken tiles kálẹ̀ mọ́ toilet. Tó bá yọ owó pé kálẹ̀ tiles mọ́ pálọ̀ kálẹ̀, pé bá dẹ̀ ti yọ, ká rọra bá wọn ra rug kálẹ̀ ká fi síbẹ̀. Ànìkan ti gbélé, Ọlọ́run máa ṣàìṣe rọrùn. Gbogbo ẹ̀yin tẹ̀ ṣì ń bá wa dá sí, gbogbo ẹ̀yin tẹ̀ ṣì ń bá wa dá sí, Account tí ẹ fowó sí náà lẹ́ ń wò yìí, àti dọ́là account o àti náírà account òun náà lẹ́ ń wò yẹn, méjèèjì First Bank ni. Mo lẹ́ẹ̀kan sí, mo tún fẹ́ fàsìkò ìdúpẹ́sẹ̀ lọ́wọ́ gbogbo nínú dúdùn ọlọ́rẹ. Àwọn ìyá mi kan wà àti bàbá mi, àwọn méjèèjì, Ọlọ́run mà ní dalẹ̀ yín rú o. Mr and Mrs ẹni tọ́lọ́run mọ̀, wọ́n dárúkọ ara wọn dọ̀la. Wọ́n sá ní bàbá gbàgede, ẹ sá máa sọ pé ẹni tọ́lọ́run mọ̀, Pastor Mrs àti pastor ni wọ́n. Àwọn tèmi mọ̀ léèyàn Ọlọ́run rè, wọ́n ń ṣoore káyé mọ̀. Mi ì dẹ̀ gbé nǹkan kan wá rí kán má bá mi dá sí. Amẹ́ríkà làwọn méjèèjì wà. Èmi ò mọ̀ yín, Ọlọ́run mọ̀ yín, àríra rí, ṣùgbọ́n Ọlọ́run rí yín rí. Lágbára Ọlọ́run ẹ̀ ní kábàámọ̀ o. Àti gbogbo ẹ̀yin tẹ́ ti bá mi dá sí, gbogbo yín ni mo kí. Ẹ ṣé. Mo máa ń sọ gbogbo gbà, ẹ má dúpẹ́ lọ́wọ́ bàbá gbàgede, èmi kọ́ mò ń kọ́lé, ẹ̀yin lẹ̀ ń kọ́, ẹ̀yin ni ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹni bá rí ni tó mọ́ni lójú, ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Èèyàn kan ní òtẹ́ ìwó bí tá a wà. Ẹ ṣé o. Ìyá Joshua náà rawọ́ ìdúpẹ́ sí yín pé ẹ ṣé púpọ̀. For the first time, mo rí ẹ̀rín lẹ́nu woman yẹn láti gbà tọmọ ẹ̀ ti kú. Mo rí ẹ̀rín ìjọ tí wọ́n kan lé yẹn tó yọ báyìí. Ó ní ibo la wà? Mo nílé yín nìyẹn lọ́ọ̀kan. Ó ní láéláé, ibẹ̀ nìyẹn, ilé ẹ̀tọ́ ló ń kọ́ fún ẹ nìyẹn, táwọn ọmọ Nàìjíríà ní ká kọ́ fún ẹ ò nìyẹn. Láì tí ì parí ẹ̀, ìdùnnú ti dé bá ẹ o. Oníyanṣẹ́ ọlọ́kàṣe ògbẹ̀yìn tí ẹ àjọ wo eré yìí, tá a jọ wo ètò yìí láti bẹ̀rẹ̀ dópin, gbóyin, mo dúpẹ́ lọ́wọ́ ẹ. Ẹ rí kọ́ni tá a wà yìí, ẹ máa bá wa buwọ́lù, ẹ máa follow wa lórí Bàbá Gbàgede Ìmọ̀ TV lórí YouTube àti Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí Facebook. A wà lórí Instagram náà, gbàgede ìmọ̀_22 la wà. Ẹ wá rí lórí TikTok, àwa náà wà ń bẹ̀. A wà lórí Bàbá Gbàgede Ìmọ̀ àkọ́kọ́ nìyẹn lórí TikTok. A tún ti wà lórí TikTok Lite. Ẹ rí Bàbá Gbàgede Ìmọ̀ 2, Bàbá Gbàgede Ìmọ̀ tí wọ́n dà pé mo fi underscore sí, ẹ ṣáà rí níbẹ̀. Kẹ́ ẹ tó tẹ̀ tán, ẹ ti rí níbẹ̀. Ẹ o, ẹ follow wa ní gbogbo àwọn àyè tẹ́yìn bá ti ń rí wa wò. Wọ́n dẹ̀ sọ fún mi pé àwọn kan tiẹ̀ gbé fídíò yìí, wọ́n lọ post ẹ̀ sí TikTok. Mo gbẹ́nu lé ọ̀rọ̀ yẹn lánàá, lóbìnrin kan ní, "Ah, ṣé ìyá Joshua tó ń kọ́lé fún?" Mo ní, "Ẹ̀ níbo ló wá ti gbọ́?" Ó lóun wò lórí TikTok, ẹnìkan post ẹ̀, àwọn onítọ̀hún gan-an ọlọ́tẹ̀ dàbí pé Bàbá Gbàgede Mọ̀ ni wọ́n dárúkọ nú ẹ̀. Mo lémi náà ni mo lọ́lọ́run lò sábàbí, àwọn ọmọ Nàìjíríà náà dáwó fún. Ẹ ṣé o, gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Ẹ wá gbọ́, irú aburú báyìí ò ní tọ́ sáwa o, lágbára Ọlọ́run. Ayé ò ní dáwó ìbànújẹ́ fún wa, a ní sunkún lórí àwọn ọmọ wa, ẹ̀rín la máa rín. Ṣé wá rí ìyá Joshua tá irú ẹ̀ dé bá, Ọlọ́run ó jò ó jáfìmọ̀ fún nígbèsí ayé ẹ̀. Quran sọ pé náà má lẹ̀ ń ṣeré yóò ṣe rọ̀. Tí n bá gbé bànújẹ́ báyìí, ìdùnnú ló kù. Ìdùnnú lórí ìdùnnú ní kọ́lọ́ máa bá gbé báyà Joshua náà, kọ́lọ́ má jò rí bànújẹ́ mọ́. Mo kí lọ́mọdé lágbà, lọ́kùnrin lóbìnrin nínú ilé yìí. Ojú yín tẹ́ fi wò mí ò ní fọ́, etí tẹ́ sì fi gbọ́ mi ò ní di. Wọn ò nífẹ̀ẹ́ lòmíì ṣe mí o. Èmi Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, ẹni tí gbogbo yín mọ̀ sí Bàbá Gbàgede Mọ̀ láyọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.